Ní báyìí, mo kí yín káàbọ̀ sórí ètò ìwàásù tí a pè ní Ọ̀rọ̀ Olúwa, ibi tí ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu wòlíì Solomon Akíntóbi láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ọlọ́run yóò bùkún fún yín bí ẹ ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Olúwa náà látòrí ìtẹ́ wá.
Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí, ètò wa Ọ̀rọ̀ Olúwa. Mo kí yín nílé lóko lérò odò. Orúkọ tèmi ni Wòlíì Solomon Ẹ̀sùsíà Akíntóbi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀, Ẹ̀mí Mímọ́ fi yé wa. Ọgbọ́n èmi àtòyé nínú ọ̀rọ̀, Ẹ̀mí Mímọ́ fi fún wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ̀ẹ́n tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní àṣálẹ́ ni tí mo pè ní ìwòsàn, ìwòsàn nínú Jésù. Àwọn èèyàn tí ẹ̀ máa béèrè, ǹjẹ́ ìwòsàn jẹ́ ìfẹ́ Ọlọ́run? Sọlọ́run fẹ́ ká gba ìwòsàn? Ẹ já wo inú ìwé Jòhánù kẹta orí 1 ẹsẹ̀ 2. Jòhánù kẹta orí 1 ẹsẹ̀ 2. Ẹ bá ń kà á.
Olùfẹ́.
Olùfẹ́.
Èmi ń gbàdúrà pé
Èmi ń gbàdúrà pé nínú ohun gbogbo kó lè máa dára fún ọ,
nínú ohun gbogbo kí ó lè máa dára fún ọ, kí o sì máa wà ní ìlera.
Kó o sì lè máa wà ní kíni o?
Ìlera.
Ìlera. Ẹ rí i pé Jòhánù ní ń gbàdúrà fún arákùnrin tó ń pè ní Gáyọ̀sì bíbí. Ó ní òun gbàdúrà fún kó wà nínú ìlera. Ẹ̀ tí ìlera pípé tí kì í bá ṣe ìfẹ́ Ọlọ́run, á rí i pé Jòhánù kò ní máa gbàdúrà fún arákùnrin bíbí. Ẹ torí tó bá ń gbàdúrà pé kí ó wà nínú ìlera pípé, tí ìlera pípé bá sì ṣe ìfẹ́ Ọlọ́run, yóò ti yé Jòhánù pé Olúwa ò ní gbarú àdúrà bẹ́ẹ̀. So èyí ò jẹ́ kínní ẹ̀yìn tá a rí pé ìlera, ìwòsàn ó jẹ́ kínní o? Ìfẹ́ Ọlọ́run. Hallelujah o. Ẹ o, Ọlọ́run fẹ́ kíyàn wà ní ìlera pípé. Oríṣi bákan méjì ló sì pín sí, oríṣi méjì ló pín sí. Orin kan ní ni pé ìlera kan wà dẹ́pẹ́ tíyàn bá ṣàìsàn tíyàn ó gba ìwòsàn. Èmi sì tún wà dẹ́pẹ́ èèyàn ò tiẹ̀ ní ṣàìsàn rárá, torí agbára Ọlọ́run ń mú irú ẹni bẹ́ẹ̀ ń mú dúró. Ṣùgbọ́n tí mo fẹ́ ká wò ní àkọ́kọ́ ni mo ti bẹ̀rẹ̀ sí í ṣàlàyé pé ṣé ìlera só jẹ́ ìfẹ́ Ọlọ́run? Tẹ́ ẹ bá tiẹ̀ wọnú Bíbélì, ẹ rí i pé Ọlọ́run wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sàn. Ó wo ẹni tí ò rọ́mọ bí, ó wò sàn. Tá a bá tiẹ̀ lọ sínú ìwé Máàkù orí 5, ẹ rí ngbà orí 5 ni, ẹ rí i pé Bíbélì sọ nípa obìnrin onísun ẹ̀jẹ̀. Bíbélì sọ pé nípa obìnrin bá Bíbélì sọ pé ó ti ní orísun ẹ̀jẹ̀ fún ọdún 12. Ó sì sọ nínú ọkàn rẹ̀, ó ní tí èmi bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó ní kí ni o? Ó ní èmi ó sì gba ìmúláradá. Nígbà tó sì bẹ̀rẹ̀ sí ní lọ, ó pàdé Jésù ní ọ̀nà. Jésù akirisore, ó sì fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Jésù ní, "Ah, agbára ti jáde ní ara mi." Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ fún wa, wọ́n ní agbára jáde lára yín kẹ̀, bí àwọn èèyàn ṣe pọ̀ tó ń bíbí sẹ́yìn ò mọ̀ káwọn èèyàn mọ̀ fara gbá yín ni. Ṣùgbọ́n ìfọwọ́kàn tó fọwọ́ kan Jésù, ìfọwọ́kàn gbàgbọ́ ni. Tí yàn bá fi ọwọ́ kan Jésù pẹ̀lú ìgbàgbọ́, yóò gba nǹkan o. Èyí túmọ̀ sí gbogbo àwọn tí ń rìn káàkiri lẹ́gbẹ̀ẹ́ Jésù, wọ́n ní gbàgbọ́ ni. Ó fọwọ́ kan Jésù, ìfọwọ́kàn gbàgbọ́ ni. Ó sì gba ìmúláradá. Nígbà tí Jésù rí, Jésù ní ọmọ arábìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Bíbélì sì sọ, orísun ẹ̀jẹ̀ ọdún 12 náà ó sì gbẹ. Hallelujah o. Orísun ẹ̀jẹ̀ ọdún 12 ọgbẹ ráúráú. Èyí túmọ̀ sí pé Jésù o, ẹ̀yin máa ń wo nísàn. Ǹjẹ́ Sátánì ti sọ fún wọn pé ìwòsàn ẹ̀ máa ń ṣe nínú Jésù, Jésù ẹ̀ máa wo yẹn sàn? Àwọn kan tiẹ̀ máa ń sọ pé ẹ mọ tán ń pè ní iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìyanu. Nígbà tí àwọn àpọ̀ṣù, àwọn èèyàn, àwọn Pọ́ọ̀lù, àwọn Jòhánù, àwọn Pétérù, nígbà tán ti kú báyìí níṣẹ́ ìyanu ti parí. Nígbà tán ti kú báyìí ní iṣẹ́ ìwòsàn ti parí. Àwọn kan tiẹ̀ máa gbàgbọ́ bá ń pẹ́ nígbà tán ti kú báyìí ní iṣẹ́ ìyanu ti parí, ní iṣẹ́ ìwòsàn ti parí. Irọ́ o, iṣẹ́ ìyanu kò tí ì parí. Torí Bíbélì sọ nínú ìwé Hébérù, ó ní Jésù ohun kan náà ní lánàá, ní òní àti kí ni o, títí ayérayé. Hallelujah o. Iṣẹ́ ìyanu kò tí ì parí. Hallelujah. Iṣẹ́ ìyanu sì ń tẹ̀síwájú ni. Ẹ gbọ́ mi báwọn. Iṣẹ́ ìyanu sì ń tẹ̀, Jésù sì ń wòyàn sàn. Ìwòsàn ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó o ní ìwòsàn. Ọlọ́run ò fẹ́ kó o kú sínú àìsàn.
Kò fẹ́ ká àìsàn kó máa gbowó lọ́wọ́ rẹ, kò fẹ́ kí àìsàn kó rún ọgbẹ́. Ọlọ́run fẹ́ kó ní ìwòsàn nínú òun, Ọlọ́run fẹ́ kó gba ìwòsàn nínú òun. Àwọn kan tiẹ̀ tún máa rò pé wòlíì, èmi tiẹ̀ wò pé bóyá Ọlọ́run fi àìsàn yìí bóyá fi ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ni, àmọ́ máa ń gbéra gan o. Níwọ̀n bàtà àìsàn yìí ti wá dé sí mi, ẹ̀ wò, mo tiẹ̀ ti wá níwá rẹ̀lẹ̀. Tọ́lọ́run bá fẹ́ kọ́ níwá rẹ̀lẹ̀, kìí ṣe tàìsàn ni ó fi kọ́ ẹ. Ọgbọ́n mi dáadáa, kìí ṣe kí ni tàìsàn ni ó fi kọ́ ọ. Tọ́lọ́run bá fẹ́ kọ́ ní ìwà ìrẹ̀lẹ̀, kìí ṣe ti àìsàn ni ó fi kọ́ ẹ. Bíbélì sọ nínú ìwé Ìṣe àwọn Apọ́sítélì orí 10, ó dà pé ẹsẹ̀ 38 ni. Ìwé Ìṣe àwọn Apọ́sítélì orí 10, ẹ bá ń wò ó, Ìṣe àwọn Apọ́sítélì orí 10, ẹsẹ̀ 38, ẹ bá ń ká o.
Àní Jésù ti Násárẹ́tì.
Àní Jésù ti Násárẹ́tì.
Bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí.
bí Ọlọ́run ṣe da ẹ̀mí mímọ́, mọ̀mọ́ sọ̀ ń gbọ́rọ̀, ó da ẹ̀mí mímọ́ lu àtagbára.
Ẹni tí ó ń rìn kiri ṣe oore.
Ẹni tí ó ẹ̀rí bí láti gbórin ni o, àkìrí sóore asóore kiri o, bàbá mà kú iṣẹ́ o. Ẹ̀yìn bí tán ti múrin nu o, akiri sóore ni Jésù, asóore kiri ni. Gbogbo bíkíbi tí bá lọ báyìí máa ń sóore ni. Ẹ bá ń kà síwájú o.
Ń ṣe dídára gbogbo
ń ṣe dídára gbogbo, ẹ bá ń kà síwájú.
Àwọn tí èṣù sì ń pọ́n lójú.
Àwọn tí èṣù ń pọ́n lójú.
Nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹgbọ́n nǹkan báwọn, Bíbélì sọ pé èṣù ni máa ń pọ̀nyàn lójú. Ǹtí Jésù máa ń ṣe ni kó túyàn lẹ̀. Ọlọ́run fúnyàn láìsàn o. Ọlọ́run búyàn láìsàn. Ọlọ́run wò pé ọmọ burúkú lọmọ, nítorí náà yín wà fàìsàn kàn án. Ó lè ṣẹ̀ lóòótọ́, ó lè wùwà tó ẹ̀ kó wù, ṣùgbọ́n Ọlọ́run ní fún ọ láìsàn. Ó dàbí pé kí bàbá kan pe ọmọ rẹ̀ kó wá nítorí ọmọ òun ṣe òun, òun fẹ́ yẹn bá jiná tù, ọwọ́ akẹ́ níbọn. Ọ̀wọ́n á ní kí ló ṣe? Ọ̀sẹ̀ mi ni mo ṣe yẹn bá jiná tù. Wọ́n ní bàbá rúwo wọn tiẹ̀. Èyí mọ̀kẹ́ bàbá wa ní ayé gan kò lè yẹn wọn bá jiná tù nítorí aṣọ ₦5 rẹ̀ nù, yóò wá yín wọn bá jiná tù. Bó wá ní bàbá rẹ̀ ọ̀run yóò ṣe wá yín ọ ní bá, yóò ṣe wá da ẹ̀sán lù ọ́? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Bíbélì ní pé èṣù ń fún kínni, ń gbé ń fún àwọn èèyàn ní àìsàn. Èṣù ni máa ń fún yàn jẹrẹjẹrẹ, èṣù ni máa ń fún yàn ní ikọ́ gbẹ́dọ̀gbẹ́dọ̀, èṣù ni máa ń fún yàn ní ikọ́ gbígbẹ, èṣù ni máa ń mú kó rí máa fọyàn, kó máa sán, kó máa sànyàn bí gbàdẹ́gẹ́ wọ́n ń lùlù, wọ́n ń lùlù, wọ́n ń lùlù eégún. Èṣù ni máa ń farú nǹkan bá ń. Hallelujah o. Jésù máa ń wòyàn sàn ni. Ọwọ́ rí nǹkan bá ń pé ẹ o, Ọlọ́run ò lè fa àìsàn sí ọ lára o. Kí Jésù wà náà fẹ́ mú kú ọ, yóò wá dàbí ìgbà tẹ́kẹ́ wọ́n wà ní ẹbí tẹ́kẹ́ wọ́n gbọ́ra wọn yé ni, bàbá ń ṣe nǹkan, ọmọ mú kú ọ. Irọ́ o, èṣù ni máa ń fún yàn láìsàn. Mo fẹ́ wí fún ọ, àìsàn tí ń bẹ lára rẹ, má jẹ́ ń parọ́ fún ọ, èṣù lè fún ọ. Ọlọ́run kọ́ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti irú nǹkan báwọn. Tọ́lọ́mbà fẹ́ kọ́ lẹ́mí ìrẹ̀lẹ̀, yóò bá ọ sọ̀rọ̀ nípa ẹ̀mí rẹ̀ nínú rẹ ni, yóò bá ọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. Ẹ kò yẹ ṣàìsàn ni ó fi kọ́, torí àìsàn rẹ̀ ò wúlò fọlọ́run. Àìsàn rẹ̀ ò ṣe kí ni, kò wúlò fọlọ́run. Nígbà tó o bá ṣàìsàn, ò nílé lọ́lé ìjọsìn bẹ́ẹ̀ kó o ṣe lọ. Ìwọ tó máa ń kọrin tẹ́lẹ̀ ni, tẹ́sù ti wá fún ọ ní jẹjẹrẹ ọrùn, bó ló ṣe kọrin, ó wúlò fọlọ́run gan, ò ní wúlò fáwọn ìdílé. Káwa sọ pé Ọlọ́run àmọ́ Ọlọ́run kí àìsàn rẹ̀ ọ̀dà nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tá a sì ń sìn èso Ọlọ́run burúkú, ìfẹ́ lọ́lọ́run tá a sì ń sìn. Mo sì gbàgbọ́ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ò lè fún yàn láìsàn. Mo sì mọ̀ kí wọn náà gbàgbọ́ nínú ọkàn rẹ ìpẹ́ ẹni tó bá ní ìfẹ́ kò lè fún yàn láìsàn. Hallelujah o. Ìwọ tó ń gbọ́ mi lé ọ ń yọ ọba, Ọlọ́run lè fa àìsàn sí ọ, kò lè fún ọ láìsàn, kò lè fa àìsàn máa kọ́ ọ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo tiẹ̀ ló fẹ́ kọ́? Ẹ̀kọ́ wo lẹni tí ń ṣàìsàn fẹ́ kọ́? Sẹ́yìn ibi tọ́run ti ń ro, ibi títì ti ń ta, ibẹ̀ ló ti fẹ́ kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́? Ẹ̀kọ́ ò tiẹ̀ lè wọlé. Yóò tó tiẹ̀ kẹ́kọ̀ọ́ gan, yóò ní Ọlọ́run tiẹ̀ kọ́kọ́ wó mi sànà kí n tó mọ kẹ́kọ̀ọ́. Ẹ̀ tó bá tiẹ̀ ṣàìsàn kò ní lè lọ ṣọ́ọ̀ṣì tán ti tí ò lè rìn mọ́, bó ní í ṣe lọ lè jọsìn. So àìsàn rẹ kò wúlò fún Ọlọ́run, kò wúlò fún ìdílé rẹ gan, kò wúlò fún àwọn ọmọ rẹ, kò wúlò fún ẹbí rẹ. Owó ni ó mọ̀ gbọ́n lọ. Ọlọ́ọ̀fù ẹ mú fẹ́ ká wo nǹkan kan nínú ìwé orin Dáfídì. Orin Dáfídì, ẹ mo ti ọ̀sán kankan nínú orin Dáfídì. Mo ti gbàgbé orí un ibi tí ti ń sọ pé ó ní Ọlọ́run, pé ó ní wọ́n súnmọ́ ibodè ikú. Ó ní ṣùgbọ́n nínú àánú Olúwa Ó gbà wọ́n là. Olúwa rán ọ̀rọ̀ rẹ̀. Orin Dáfídì ló ti sọ, ó ní Olúwa rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn lára. Ǹjẹ́ tí wọ́n bá tiẹ̀ lè rí nílé tó ọ lè wò ó, tó bá ka àwọn ẹsẹ̀ tó síwájú ká tó débi ẹsẹ̀ 20, ọ̀sán bẹ́ẹ̀ ẹ bá ń kàtẹ́ ẹ bá ti rí.
Ọkàn wọn kó oúnjẹ kóúnjẹ.
Ọkọ wọn kóúnjẹ kóúnjẹ, wọ́n ń jẹun wàwàwà, wọ́n ń jẹ ràwùrà, bá ṣe ń rélè náà ń jẹ, bá ṣe ń rédè náà ń kó omi, bá ṣe ń rí pàràgà náà ń dààmú. Ọkọ wọn ó kóúnjẹ kóúnjẹ, bá ń kà wájú.
Wọ́n sì ń súnmọ́ etí ẹnu ọ̀nà ikú.
Bá ṣe ń jóúnjẹ kóúnjẹ báyìí náà súnmọ́ ibodè ikú.
Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa.
Nígbà náà náà kígbe pé Olúwa.
Nínú ìpọ́njú wọn.
Nínú ìpọ́njú wọn.
Ó sì gbà wọ́n nínú ìṣẹ́ wọn.
Ó sì gbà wọ́n nínú kíni o?
Ìṣẹ́ wọn.
Nínú ìṣẹ́ wọn. Ẹ bá ń kà lọ.
Ó rán ọ̀rọ̀ rẹ̀.
Ó sì rán ọ̀rọ̀ rẹ̀.
Ó sì mú wọn lára dá.
Ó sì mú mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi nílé nípa ọ̀rọ̀ rẹ̀ ní àṣálẹ̀, ó yá gba ìmúláradá.
Àmín Jésù.
Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè, mo ní nípa iná rẹ̀ ní àṣálẹ̀, ó yá gba ìmúláradá. Ẹ bá ń kà wájú.
Àmín Jésù. Ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn.
Ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ẹ máa wo àìsàn tó ń ṣe ń bíbí yìí, àwọn náà fà sórí ara wọn o, kìí sọ lọ́n, wọ́n fà sórí ara wọn nípa ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀ṣẹ̀ a máa mú àìsàn wá sí ayé ènìyàn. Ẹ̀ṣẹ̀ a máa mú kíni? A máa mú àìsàn wá sí ayé ènìyàn. Oúnjẹ kó oúnjẹ, ẹ tiẹ̀ ti lọ àwọn onídókítà, àwọn onímọ̀ ṣègùn òyìnbó, wọ́n á ti wí fún wa, ẹ má máa jẹ ṣúgà jù, ẹ máa ń fa àìsàn báyìí, ẹ má máa mọtí, ẹ máa ń fa àìsàn ẹ̀dọ̀, ẹ má máa mu ẹlẹ́. Wọ́n ti sọ, wọ́n máa ń sọ dáadáa. Àwọn eléwọ̀n gbọ́, etí wọn ti dí sófin Ọlọ́run. Wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ń jẹun tó wù wọ́n, wọ́n ń jayé ọlọ́ba, wọ́n ń ṣe bí ọmọ olólì, wọ́n láwọn làwọn wà ń bẹ, àwọn làwọn ló wà lójú ọpọ́n báyìí, ayé làwọn ń jẹ báyìí, wọ́n mọ̀ káyé tó ń jẹ, wọ́n ti ń jẹ kú mọ́. Bíbélì sì sọ, ó ní wọ́n kígbe lóhùn ara pé Olúwa gbà mí, àwọn ti dójú ẹ̀ báyìí. Olúwa ò mọ bínú sí wọn kọ́ ni, ṣe bẹ́ẹ̀ lọ, ṣe bẹ́ẹ̀ lọ ń ṣẹ̀ ni. Bíbélì sọ, ó ní ó sì rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn lára dá. Èyí jẹ́ wípé àìsàn tí ń sí ọ̀ngàn tó bá jẹ́wọ́ ló fà sórí ara rẹ̀ nípa ẹ̀ṣẹ̀, Olúwa ó mú ọ lára dá. Ìwòsàn wà nù Jésù Kristi. Ẹ ti ẹ̀gbọ́n kankan nínú ìwé Jákọ́bù ni, orí 5 ẹsẹ̀ 14, orí 5 ẹsẹ̀ 14, ìwé Jákọ́bù orí 5, Bíbélì sọ nǹkan kan bẹ́ẹ̀ tí mo fẹ́ràn lọ́pọ̀lọpọ̀. Ẹ bá ń sí, ẹ bá ń sáré sí i. Ẹ o, ṣé ẹ ti débẹ̀? Ẹ yẹ bá ń kà á.
Ẹnikẹ́ni ń ṣe àìsàn nínú yín bí?
Ẹnikẹ́ni tó bá ń ṣe àìsàn nínú yín bí?
Kí ó pe àwọn àgbà ìjọ.
Kó pe àwọn àgbà ìjọ.
Kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀.
Kó sì gbàdúrà sórí rẹ̀.
Kí wọ́n sì fi òróró kùn ní orúkọ Olúwa.
Kó sì fi òróró, kó fi òróró pa.
Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn.
Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn là.
Olúwa yóò sì gbé e dìde.
Olúwa yóò sì gbé e dìde.
Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀,
Tó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, Hallelujah o.
a ó dáríjì. Hallelujah.
Ṣé ẹ gbọ́ nǹkan bá ń? Ó ní tó bá ṣe pé ní ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14, ó ní kíni tó bá ṣe é ṣe pé ó ti dẹ́ṣẹ̀, ó ní a ó dáríjì. Ẹ̀bọ̀n tẹ́ ẹ bá rí nǹkan kan, ó ní tó ẹ jẹ́ tó àìsàn lolúwa kọ́kọ́ wòsàn kó tó sọ ń parin dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ o, ẹ tẹ́ bá tiẹ̀ wo nínú ìwé orin Dáfídì 103, ẹsẹ̀ 2 sí 3, orin Dáfídì 103, ẹ bá ń ṣí.
Fi ìbùkún fún Olúwa.
Ẹsẹ̀ bá ń kẹsẹ̀ kẹta.
Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì.
Ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́.
Ẹni tó sì tán gbogbo àrùn rẹ.
Ẹni tó sì tán gbogbo àrùn rẹ. Hallelujah. Ẹ rí i pé Ọlọ́run dáhùn sí, a máa dárí ẹ̀ṣẹ̀ jìyàn, a sì máa tọ́ kíni, a sì máa wo gbogbo àwọn èèyàn sàn. Tájà àìsàn 10 níwọ̀ ni Ọlọ́run wò sàn. Mo gbàdúrà fún ọ lẹ́ẹ̀kan sí, àìsàn tó ti dá ogún lẹ̀ yẹn nípa agbára Jésù, ó yẹ kó sọnù dànù.
Àmín Jésù Kristi.
Ó yá gba ìmúláradá.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Ẹ mo gbàgbọ́ pé ọ̀rọ̀ tá a ti sọ ní àṣálẹ̀ ẹ ó ti bùkún fún wa. Ẹ o, ǹjẹ́ wọ́n níbèrè kan o lè fi ṣọwọ́ sí wa ẹ lórí nọ́mbà wa ẹ tẹ́ gbọ́ lẹ́yìn ètò yìí, tá tètò bá ti parí nọ́mbà wa ẹ gbọ́. Ó sì lè fi ṣọwọ́ sórí táwọn eléèbó máa ń pè ní ímeèlì, eyín ò ní Prophet Akintobi Global Gospel Campaign. Á tún pàdé ní ọjọ́rú ní aago 6:30 ní alẹ́ ni o, ní ọjọ́rú ní aago 6:30. Olúwa yóò dá ọ sí di ìgbà náà. Àmín.
Ó dá mi lójú pé a ti dalábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ Olúwa tí ẹ ti gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run alààyè Wòlíì Solomon Akíntóbi. Ẹ tún darapọ̀ mọ́ wa ní dèdè agogo kan náà lọ́jọ́ 8 ní ìkànnì yìí bákan náà láti gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu ẹnu wòlíì Solomon Akíntóbi. Fún ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè wòlíì sórí aago 07049267107, 07049267107. Títí ìgbà mìíràn tá ò tó pàdé, àlàáfíà wà nínú Jésù.